Fúngbà àkọ́kọ́, àkàndá ẹ̀dá di olórí àwọn aṣòfin ìpínlẹ̀ yìí. Bí wọ́n bá ní kò sí bí ọ̀bọ ṣe sorí tí ìnàkí ò ṣe, òwe yìí ló wọ ọ̀rọ̀ ìyànsípò olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Adamawa lápá òkè ọya ilẹ̀ yìí, tí wọ́n ṣàmúlò ìlànà àparò kan ò ga jù kan lọ lásìkò ìyànsípò ẹni tí yóò ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà. Wọ́n yan Ọ̀nàrẹ́bù Batia Wesley, aṣòfin tó ń ṣojú àwọn èèyàn agbègbè ìdìbò Hong, láti jẹ́ abẹnugan wọn. Bẹ́ẹ̀ àkàndá ẹ̀dá kan lọkùnrin náà, ọwọ́ kan ló ní. Wọ́n ti fi iṣẹ́ abẹ gé ọwọ́ òsì rẹ̀ kúrò pátápátá látọjọ́ pípẹ́ sẹ́yìn. Lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2023 ni ìyànsípò náà wáyé lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ Adamawa, Ahmadu Umaru Fintiri, ti kéde pé kílé ìgbìmọ̀ asòfin ọ̀hún ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ tó wáyé nínú gbọ̀ngàn ìpàdé àwọn asòfin náà. Láti fi hàn pé yíyàn tí wọ́n yan Bátíà, tí í ṣe àkàndá ẹ̀dá táwọn míín ń pè ní aláàbọ̀ ara, sípò yìí kì í ṣe àkọsẹ̀bá, tinútinú àwọn asòfin náà ni wọ́n fi fara mọ́ ìyànsípò yìí. Kò sí alátakò kankan tó yọjú nígbà tí akọ̀wé ilé ìgbìmọ̀ náà pè fún àbá láti yan ẹni tí yóò jẹ́ olórí wọn. Gbogbo wọn ni wọ́n fohùn ṣọ̀kan pé ẹni yìí gan làwọn fẹ́ nípò náà, wọ́n sì pàtẹ́wọ́ ayọ̀ láti fi ìdùnnú àti ìṣọ̀kan wọn hàn. Lẹ́yìn èyí ni wọ́n ṣèbúra wọlé fún un sípò tuntun ọ̀hún. Ìtàn fi hàn pé wọn ò bí ọkùnrin yìí ní àkàndá ẹ̀dá bẹ́ẹ̀ látinú oyún o. Ìjàmbá ọkọ̀ kan tó ṣẹlẹ̀ sí i nígbà tó wà lọ́mọdé ló mú kó pàdánù apá òsì rẹ̀ pátápátá. Níṣe ni wọ́n gé e dànù kó lè lálàáfíà. Àtìgbà náà ló sì ti ń bá ipò àkàndá tó bá ara rẹ̀ ọ̀hún yí títí tó fi parí àwọn ẹ̀kọ́ ìwé rẹ̀ kó tó di olóṣèlú. Lẹ́yìn tó parí sáà ọdún 4 rẹ̀ gẹ́gẹ́ bí aṣòfin tí wọ́n sì tún yàn án sípò ọ̀hún padà lọ́dún yìí, Bátíà díje fúnpò olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà, ó sì jáwé olúborí. Wọ́n tún yan Buba Muhammed Jijiwa sípò igbákejì rẹ̀ láti agbègbè ìdìbò Jadambulo. Ọ̀nàrẹ́bù Aminu Iya Abbas tó ti wọlé sípò sẹ́nẹ́tọ̀ báyìí ló wà nípò olórí ilé-ìgbìmọ̀ asòfin Adamawa tẹ́lẹ̀. Abẹnugan Batia Wesley yìí ni yóò jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò wà nípò olórí àwọn asòfin ìpínlẹ̀ gẹ́gẹ́ bí àkàndá ẹ̀dá lórílẹ̀‐èdè yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.